Àti ní tìbútòrò orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀gẹ̀jẹ̀ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má miss ẹ̀.
Má ṣe gbá, má ṣàwo, má ṣe ìkòkò ìpọ̀rẹ́ máa pọ̀pọ̀ ìṣàsùn ní Balógun sọ nígbà náà. Ó dórí àpèrè tán, a kò rí lájorí ohun tí Jagunlabi ṣe. Akínlẹ̀ ti ń palẹ̀mọ́ àti lọ àti kú arúgbó kò tó gbà tí arúgbó ti délé ayé. Ẹ sọ fún Akínbọ̀ tó ń bọ̀ pé kó mú ohun rere ṣe tó bá gbapò ìṣàkóso, káwọn èèyàn má kábàámọ̀ bíi ti Àtìláàbí. Ìjọba rẹnilẹ́kún aráalé panilẹ́rìn là ń fẹ́. Àgídìgbò ń pòwe ẹ̀ bá nípa túmọ̀ ọ̀rọ̀ ojú ń tó nìròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa o.
Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ ọ̀dẹ̀ òdùbí. Ẹ lágbára Ọlọ́run, gbogbo wa hà ní kúsókò wá nǹkan jẹ.
Àmín àti àmín.
Ẹ jẹ́ a máa bẹ̀rẹ̀ lápá bí ìròyìn ojú tó ti gbìnàyà náà nìyẹn. Bá a bá ti débi iṣẹ́ ṣíṣe náà ló yẹ ká ṣe é, ká má tún ṣàtúnwí asán mọ́. Ẹ kàn sí wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook lórí Àlìyámóyè TV and Radio lójú òpó Facebook. Àyà wa bẹ́lẹ̀ láàárọ̀ yìí.
Ó bẹ́ síṣẹ́.
O jẹ́ a máa mú àwọn kókó ìròyìn tá a kó wá sójúde láàárọ̀ yìí. Ó yá, lóge ọgàn.
Lóníwàrà ṣẹṣà, àkòrí eléyìí ló lálẹ́ hù nínú ìwé ìròyìn The Punch, níbi tó ti ń pariwo pé ìdí rèé o tí mo fi ṣe ìfẹ̀yìntì akọ̀wé àgbà láìpẹ́ ọjọ́. Bá àbábíni léèrè ọ̀rọ̀, a ò ní mọ̀dí ọ̀rọ̀. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch.
Nínú ìwé ìròyìn The Punch tó wà lèmi náà wà báyìí, níbi ìjọba àpapọ̀ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà sì ń kùn lórí ti ìjà tó ń wáyé lórílẹ̀‐èdè Sudan. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n wà lórílẹ̀‐èdè Sudan, wọ́n sì ń pohùn réré wípé kíkó táwọn ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ń kó wọn ló ṣe bí ẹni fà bí ìgbín. Bẹ́ẹ̀ níjọba náà ń sọ̀rọ̀ wípé a nílò owó tó tó mílíọ̀nù 1.2 dọ́là o láti lè fi kó àwọn ọmọ yìí padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ dihun, ọ̀rọ̀ pèsè jẹ́. Ìwé ìròyìn The Punch ló ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn lọ́dọ̀ láàárọ̀ yìí.
Orin Fẹlá nìyẹn. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Leadership, níbi tí a ti kà á tó sọ pé ìjọba ìpínlẹ̀ Enugu ti ilé iṣẹ́ tí wọ́n ti ń pọn ògògóró kan pa o, látàrí bí wọ́n ṣe ń fi ọtí ògògóró yìí wọ́n ti fi ba omi odò jẹ́ fáwọn èèyàn. Ìròyìn ẹ̀ ló sọ pé ha, ṣé ẹ fẹ́ pàlúrú ni? Àní gbà fún yín. Ìwé ìròyìn Leadership.
Mo kọjá lọ sínú ìwé ìròyìn Vanguard. Wọ́n ní lórí ìjà tó ṣì ń wáyé lórílẹ̀‐èdè Sudan, Sudan lèmi takú sí báyìí. Kò tí ì sí ẹ̀mí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó bá ìṣẹ̀lẹ̀ náà rìn, ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fà á wá síta.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Punch, níbi tí a ti kà á tó sọ pé agbẹ́dọ̀ èèwọ̀ kí ẹ tó yọ owó ìrànwọ́ orí epo, owó oṣù tó kéré jù ní èyí tí àwọn òṣìṣẹ́ gbọ́dọ̀ máa gbà ó gbọ́dọ̀ jẹ́ 100 owó náírà, yẹn ₦100,000. Bí bẹ́ẹ̀ kọ́, gbàdógbàdó á gbowó àgbàdo, a ò ní gbà, a ò ní gbà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Èkìtì àwọn sọ̀rọ̀ ìkìlọ̀ yìí nínú ìwé ìròyìn The Punch.
Nínú ìwé ìròyìn Daily Trust, bó tilẹ̀ jẹ́ wípé òun gbóná jọjọjọ àní sísìnmí gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà, kò ń ṣe kèrémí rárá, kò ń ṣe nǹkan à ń fi sẹ́yìn ká máa fi tayín bí igi pé àfi ń tayín o. Buhari ní bó ṣe ń ṣe àtúnṣe tó sì ń fi àmì ẹ̀yẹ dá àwọn tí wọ́n jẹ́ elétò ààbò tó jẹ́ ti ara rẹ̀ tó bá ṣiṣẹ́ pọ̀, bó ṣe ń dá wọn lọ́lá tó sì ń fi àwọn ohun aláràǹbarà tó ń gbé wọ̀ wọ́n lọ́rùn. Ó ní ẹ káre o, bó tilẹ̀ jẹ́ wípé bíbá mi ṣiṣẹ́ kò ń ṣe nǹkan tó rọrùn, síbẹ̀ òṣùbà ó káre yín náà rèé. Ìwé ìròyìn Daily Trust ló mú ìròyìn yìí dání láàárọ̀ yìí.
Yọtọmílẹ́wà aráma tó tu gbogbo ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìròyìn eléyìí ló mú mẹ́nu o, níbi tí a ti kà á gẹ́gẹ́ bí àkòrí nínú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé nígbà tí Tinubu ti padà dé orílẹ̀-èdè Nàìjíríà báyìí, gbogbo nǹkan ló máa yí padà sí rere láìpẹ́. Yọ̀tọ̀mílẹ́wà, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ fọkànbalẹ̀. Fani Káyọ̀dé ló sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard.
Àwa ò ní kẹ́ ẹ má yọ owó ìrànwọ́ orí epo o.
Táǹtọ̀hún.
Ṣùgbọ́n ẹ la etí yín kẹ́ gbọ́.
À ń gbọ́ o.
Ẹ la etí inú, torí etí inú báyìí lejò ń lò.
Lejò ń lò.
Ẹ máa gbọ́ o wípé bẹ́ẹ̀ bá fi lè yọ owó ìrànwọ́ orí epo kúrò, ẹ ṣetán láti san owó òṣìṣẹ́ tó kéré jùlọ, èyí tó máa jẹ́ 100,000 fún àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ bẹ́ẹ̀ bá ti lè yọ owó ìrànwọ́ orí epo. Àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ń sọ̀rọ̀ bí òwe ni wọ́n ń sọ bẹ́ẹ̀ àti ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí. Ìwé ìròyìn Tribune ló mú wá síta láàárọ̀ yìí.
Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Vanguard níbi tí a ti kà á tó ń sọ pé ẹ máa ṣe èyí ní ìrántí mi o, mo fẹ́ kí wọ́n máa rántí mi fún ìpìlẹ̀ rere tí mo máa fi lélẹ̀ lẹ́ka ètò ẹ̀kọ́ tó jíire dáadáa. Ẹ gbádùn mi, ẹ máa máa ṣe èyí ní ìrántí mi pé ha, nígbà tí mo wà ń pò ó ṣe báyìí báyìí ló ṣe dáadáa. Ọbaṣẹ́kì ló ń sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard.
Lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ náà ni, ẹni bá fẹ́ kí wọ́n gbádùn ẹ̀ dáadáa, àfi kóun náà kó ṣe àwọn oúnjẹ aládìídùn téèyàn máa gbádùn. Béèyàn bá wá ń rí ẹni tó ń ṣe ẹjẹ́, a máa kírú wọn pé o kú iṣẹ́ Àwọn tí wọ́n jẹ́ olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ tí wọ́n kọ́ nípa ìkẹ́kọ̀ọ́ àwọn olùkọ́, College of Education, wọ́n mà ti sọ̀rọ̀.
Wọ́n ṣe o.
Wọ́n níṣẹ́ rí ìjọba àpapọ̀, a ṣetán láti wọ ṣòkòtò kan náà pẹ̀lú yín, ká tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà o, lórí wípé àfikún owó àwọn oṣù àwọn òṣìṣẹ́ pẹ̀lú ìdá 40 tẹ́ ṣe, ẹ mà náwó ẹ̀ dọ́dọ̀ wà. Kí ló wáá dé tẹ́ ẹ fárí apá kan dẹ́ tẹ́ ẹ dápá kan sí o? Kí ló dé tẹ́ ẹ yọ àwa kúrò nínú ẹ̀? Àní gbà á fún yín o. Àwọn tí wọ́n jẹ́ olùkọ́ láwọn College of Education ló ń sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló mú wá síta láàárọ̀ yìí.
Rẹ̀mí o.
Adéolú.
Àná la ti pète òní, òní la ti pète ọ̀la o. Adé fún àkòrí eléyìí gẹ́gẹ́ bí a ti kà á nínú ìwé ìròyìn The Cable tó ń sọ pé Tinubu àti Shettima wọ́n ti kó dé ilé ìgbé àwọn ológun ṣáájú bí wọn yóò ṣe búra fún wọn o láti gbapò ìṣàkóso. Ìwé ìròyìn The Cable ló taari ẹ̀ sóde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Tribune ìròyìn eléyìí wà wípé tá a bá wẹdò wẹdò títí, tá a bá dẹ̀yìn, aṣetán láti rí ẹbọra odò náà ni. Ẹni tó jẹ́ gómìnà tí wọ́n sọ wípé wọ́n kéde láì ṣe pé wọ́n ti parí ètò àkójọpọ̀ èsì ìdìbò nípínlẹ̀ Adamawa, tóun náà tún díje gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn arábìnrin Aishatu Dahiru tí gbogbo èèyàn mọ̀ sí Binani, òun náà ló sọ wípé mo jogun omi, mo jogun ó sinmi o. Gbogbo ẹjọ́ tí mo pè tako àjọ elétò ìdìbò àti gómìnà Fintiri àtàwọn tó kù, ẹ wò ó, mo dà á lẹ̀ wọ́ọ́rọ́wọ́, mi ìṣẹ́jọ́ mọ́ o. Ìwé ìròyìn Tribune ló mú wá síta láàárọ̀ yìí.
Wọ́n sì ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Daily Trust tó ń sọ pé ọkọ̀ àjàgbéjò elépo dísù ó tún gbiná nílùú Ìbàdàn o. Ìròyìn ló ń sọ pé ajé o, ajé o, ẹ gbọ́ nínú ìwé ìròyìn Daily Trust.
Mo kọjá lọ sínú ìwé ìròyìn Punch. Ṣé o rántí wípé aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn aláṣẹ Muhammadu Buhari, lọ́sẹ̀ tó kọjá ni bàbá ti rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ jèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀, gbogbo ẹni tí mo ṣẹ̀, ẹ jọ̀ọ́ ẹ foríjì mí. Ṣùgbọ́n ẹgbẹ́ IPOB wọ́n ti wá sọ̀rọ̀.
Kí náà wí o?
Wọ́n ní aláṣẹ, ẹ lè rí ìdáríjì tẹ́ ẹ̀ ń tọrọ yẹn, ẹ lè rí gbà o. Àwọn ikọ̀ IPOB ló ń sọ bẹ́ẹ̀ fún aláṣẹ Muhammadu Buhari. Ìwé ìròyìn The Punch ló nà án síta láàárọ̀ yìí.
Mo sì lérò pé wọ́n ní bẹ́lẹ́bì bá ti mọ ẹjọ́ ẹlẹ́bì, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Wọ́n náà ò dáríjì bàbá tó. Ọlọ́run á ṣàánú wa. Àkòrí kan náà lélẹ́yìí tó sọ pé ní ìpínlẹ̀ Bayelsa, ó mà ṣe o, wọ́n rí òkú ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fáfitì nínú adágún odò swimming pool. Ìwé ìròyìn Leadership ló ní ìròyìn yẹn.
Ó yá, nínú ìwé ìròyìn eléyìí tó tún wà lọ́wọ́ mi yìí, òun náà ló ń sọ wípé ẹ jẹ́ a lọ sókè lọ́hùn-ún, tá a bá padà dé ká wá mú àwọn ìròyìn yẹn lóníràbájì gan. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Díẹ̀ lára àwọn kókó láwọn ìròyìn tá a kó wá sójúde láàárọ̀ yìí ti gbọ́ yẹn. Ó pọ̀ ńlẹ̀ bìbà nítorí àkókò wa tó ti sáré bí ajá ọdẹ gan gidi.
La ṣe ní ká ṣẹ́wélé níbi tá a mú dé yẹn. Tá a bá wá padà dé, àá wá nà yẹ́ ẹ̀ dáadáa. Ẹ kú kàlẹ̀.
Ó dà ń pé bàbá wa rán ni àwọn náà ń na àkókò ẹ̀ náà tán fi ń tí àkókò fi ń sáré.
Àwọn ni.
Ọládòkè Adéolú lorúkọ tèmi, èmi lọmọ ọba Gúnlóyè bí òyìnbó ogunlẹ̀ ìjọ àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè.
Gbogbo aláfẹ́ tó gbayì fẹ́ wọṣọ yìí ṣoge tó bá gbà mú ń kọjá lọ sí House of Zion. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójú wo Turkey wear, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jìnnà tí wọ́n fọwọ́ àwọn aago jọ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan obìnrin àsìkò fi ń fẹ́ lò gbà. Mo débẹ̀ ojú ṣe kàmìkàmì.
Thousands have been severally pasture abroad. To those quack in the it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa. Do you want permanent sitting and tourism visa, student visa to places like Europe, America, Asia? It's no big deal to us at Tausaf Travels and Tour. Years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithful. What are you waiting for? Number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel. 0802 733 00 or 6 5060. Stop wasting money. Pay for peace of mind. Talks and thousands.
Ẹ káàbọ̀ padà.
Ẹ káàbọ̀.
Ojú tó ní ìròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Rẹ̀mí o.
Adéolú òye mo wà.
Ó bu ohun burúkú ni fún Adégòkè tí kò lè dá ẹnu ọ̀nà gùn.
Adéolú Ọlá.
Bí àṣà kò bá lè gbé adìẹ, ó ṣe lára àṣà. No, Ọládòkè yàtọ̀ sí Adégòkè.
Ó yá, tẹ̀sí.
Bí àṣà ò bá lè dá adìẹ gbé, ó ṣe lára àṣà. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà á pé gómìnà ìpínlẹ̀ Ebonyi, ìyẹn David Umahi, ó ti jẹ́ kó di mọ̀ pé ìdí tí òun fi fẹ̀yìn akọ̀wé àgbà fún àwọn òṣìṣẹ́ ọba ní ìpínlẹ̀ náà tì ní pé kò lè ṣe ìṣirò iye owó ìfẹ̀yìntì àwọn akẹgbẹ́ rẹ̀ ní èyí tí wọ́n ti fẹ̀yìntì ní ìpínlẹ̀ náà o. Umahi ló ṣàṣọ lójú àwọn ọ̀rọ̀ yìí Ní àná, lákòókò tó ń ṣe ìbúra fún àwọn akọ̀wé àgbà tuntun láwọn ẹ̀ka iṣẹ́ ọba ní ìpínlẹ̀ náà àti àwọn ọmọ àjọ ní èyí tó ń gbógun ti ìwà ìbàjẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún, Umahi ṣàlàyé pé igbákejì òun rọ òun pé kí òun má ṣe ṣe ohun tí òun pinnu nígbà náà, pé ṣùgbọ́n òun kọ̀ sí lẹ́nu. Ó ní eléyìí ni yóò jẹ́ ìgbà àkọ́kọ́ ní èyí tí òun máa kọ̀ sí igbákejì òun lẹ́nu látìgbà tí àwọn tíjọ́ ń ṣe ìjọba bọ̀ fún odidi ọdún 8 gbáko ní ìpínlẹ̀ náà. Bákan náà ló rọ àwọn tó yàn sípò pé kí wọ́n rí i pé àwọn ń ṣe ìṣirò, kí wọ́n sì máa kàwé dáadáa lóòrèkóòrè, léyìí tí yóò jẹ́ kí ọpọlọ wọn kó máa fi ṣiṣẹ́ lóní gerege tí kò ní kọsẹ̀. Ó ní ìpínlẹ̀ Ebonyi ló jẹ́ ìpínlẹ̀ tó ń léwájú jùlọ ní èyí tí àwọn tó dẹ̀kù ní gbogbo àgbáyé pátápátá ń wo ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí àwòkọ́ṣe o. Ó ní kí wọ́n máa ṣe ìdánwò fún ara wọn o láti lè jẹ́ kí wọ́n máa ta ara wọn jí wípé ṣé àwọn kájú òṣùwọ̀n. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn láàárọ̀ yìí.
Ìwé ìròyìn The Punch tó mú yẹn lèmi náà ti máa mú ìròyìn mi àkọ́kọ́ láàárọ̀ yìí.
Tó.
Níbi ìjà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Sudan tí orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì ń kó àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ àtàwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kúrò síbẹ̀, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pohùn réré lórí bí ìgbésẹ̀ ọ̀hún ṣe ń fà bí ìgbín, tíjọba àpapọ̀ sì ń sọ wípé àwọn nílò owó tí ó tó mílíọ̀nù 1.2 dọ́là o láti lè mú kí gbogbo nǹkan kó ṣẹnu re. Ìwé ìròyìn The Punch ló mú wá. Àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà míì tí wọ́n wà lórílẹ̀-èdè Sudan tí wọ́n wà nínú ìdààmúdàbò látàrí ogun tó ń wáyé lórílẹ̀-èdè ọ̀hún tí wọ́n tó 2,400, 2,400, òun náà ló jẹ́ pé wọ́n ti ń pohùn réré lórí bí kíkó wọn kúrò lórílẹ̀-èdè náà bó ṣe ń fà bí ìgbín lẹ́yìn tó bẹ̀rẹ̀ ní ọjọ́rú àná òde yìí. Wọ́n ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ní ìjọba àpapọ̀ ṣètò ọkọ̀ tí ó tó 40 láti kó àwọn èèyàn náà kúrò lórílẹ̀‐èdè Sudan, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé lára àwọn 40 ọ̀hún, 15 ni àwọn ọkọ̀ èyí tó wá. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ ti gba àwọn ọkọ̀ akérò láti kó àwọn ọmọ orílẹ̀‐èdè yìí kúrò ní Khartoum kọjá lọ sí àwọn ìlú mìíràn wá sí orílẹ̀‐èdè Egypt, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé àwọn ọkọ̀ akérò 10 nìkan ni wọ́n rí lówùúrọ̀ ọjọ́rú kó tó di wípé àwọn márùn-ún mìíràn wọ́n wá darapọ̀ mọ́ wọn níbi ọjọ́ bó ṣe ń bora. Bákan náà ló jẹ́ wípé ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè Nàìjíríà, Geoffrey Onyeama, ó sọ di mímọ̀ pé ṣe rí ọ̀rọ̀ yìí kì í ṣe ẹ̀bi wa, nítorí ìjọba àpapọ̀ ni wọ́n sọ wípé wọn yóò san owó tó tó mílíọ̀nù 1.2 dọ́là o láti kó àwọn ọmọ orílẹ̀-èdè yìí kúrò lórílẹ̀-èdè Sudan. Ṣùgbọ́n bákan náà ló tún mẹ́nubà wípé ọ̀rọ̀ àìsí ètò ààbò tó múnádóko lórílẹ̀-èdè Sudan òun náà ló túbọ̀ fa bí kinní ọ̀hún bó ṣe falẹ̀, wípé àwọn ò fẹ́ fi ẹ̀mí àwọn ọmọ yìí wéwu ní bó ṣe jẹ́ wípé ogun ṣì ń gbóná jọnjọn níbẹ̀ báyìí. Ẹ fẹ́ ṣẹ̀rí ìròyìn yìí, ẹ lọ mú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí kẹ̀ka ní kúlẹ̀kúlẹ̀.
Òdekù ọ̀la kọ́ ló yẹ ká máa rẹ́ èékánná ọkàn láti rìnrìn àjò ká tó múrìn àjò pọ̀n. Àná láti pète òní, òní láti pète ọ̀la. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Cable pé ààrẹ tí a dìbò yàn nílẹ̀ Nàìjíríà àti igbákejì rẹ̀ yẹ Bọ́lá Ahmed Tinubu tó fi mọ́ Kashim Shettima ni wọ́n ti kó dobodobo ẹrù wọn ó di wọ̀ nínú ilé àwọn ológun ìyẹn Defence House ní èyí tó wà nílùú Àbújá tí í ṣe olúlu ilẹ̀ Nàìjíríà, ṣáájú ọjọ́ tí wọn yóò búra fún wọn láti gbapò ní èyí tí wọn yóò máa léwájú nínú ètò ìṣàkóso ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà nínú oṣù karùn-ún tí à ń wò lọ́ọ̀kan yìí. Báyọ̀ Ọ̀nànúgà tó jẹ́ alámòjútó tó ń ṣe kòkárí ìpolongo fún Tinubu Shettima ló fi ọ̀rọ̀ náà sójú òpó ìkànnì abẹ́yẹfò rẹ̀ ní àná pé ní wàrà ṣẹṣà wọ́n ti dé sí ilé náà o lẹ́yìn tí Buhari tó ti padà wọ orílẹ̀-èdè Nàìjíríà fún bí ó ṣe lọ lo oṣù kan gbáko lókè òkun tó lọ fún ara ní ìsinmi lẹ́yìn tí àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà tí wọ́n ti kéde rẹ̀ pé òun ló yege nínú ètò ìdìbò ní èyí tí a ṣe ní kò pẹ́ yìí. Ilé àwọn ológun yìí ní Tinubu àti Shettima yóò máa gbé títí dìgbà tí wọn yóò fi búra fún wọn ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí, tí wọn yóò sì kó dé ilé ìgbé aláṣẹ ìyẹn Aso Rock. Ilé yìí kan náà ní Buhari gbé lẹ́yìn tí ó yege nínú ètò ìdìbò níbi àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà ṣe kéde rẹ̀ Pé òun ló yege nínú ètò ìdìbò ní ọdún 2015. Ìwé ìròyìn The Cable ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo tún kọjá lọ báyìí, tó ń sọ wípé ẹ má mikàn, ẹ fọwọ́ wọ́nú, ẹ má bẹ̀rù, kò sí nǹkan kan tó ṣàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lórílẹ̀-èdè Sudan tó jẹ́ pé ogun ń wáyé ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjọba àpapọ̀ ló ń pàrọwà bẹ́ẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́rú ni wọ́n sọ wípé kò sí ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè kankan èyí tó bá ogun tó ń wáyé lórílẹ̀-èdè Sudan rìn látìgbà tí ogun náà ti bẹ̀rẹ̀, ìyẹn ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún yìí, látàrí ìfigagbága lórí agbára láàrin àwọn adarí àwọn ọmọ ológun méjì lórílẹ̀-èdè ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe fi balẹ̀ wípé àwọn èèyàn tí wọ́n tó 400 ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn sínú ogun ọ̀hún, tí àwọn èèyàn tí wọ́n tó 3,500 tí wọ́n sì ti farapa yánnayànna, tí ọ̀pọ̀lọpọ̀ sì ti di aláìnílé lórí nínú ìjà ọ̀hún tó ń wáyé ní orílẹ̀-èdè Sudan. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ lákòókò ìpàdé àwọn ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò tó wáyé ní àná, léyìí tí aláṣẹ Muhammadu Buhari darí ìpàdé ọ̀hún, níbẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ alákòóso tàṣírí, alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè àti alákòóso fún ọ̀rọ̀ àwọn ilẹ̀ òkèèrè láwọn ìpínlẹ̀ àti àwọn tí wọ́n jẹ́ ọmọ ìgbìmọ̀ aláṣẹ, tí gbogbo wọn jókòó, tí wọ́n sì ń fojú ọ̀rọ̀ ṣùnùkùn, tí wọ́n ń wo ọ̀rọ̀ ọ̀hún pẹ̀lú ojú ṣùnùkùn. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ìjọba láti rí pé àwọn ọmọ yìí ni wọ́n délé láyọ̀, òun náà ni wọ́n sì ń ṣe báyìí, àti wípé níbi a ṣe ń sọ̀rọ̀ yìí, kò tí ì sí èyíkéyìí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ̀mí ẹ̀ tó ti bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Wọ́n wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní àwọn èèyàn lórílẹ̀-èdè Sudan láti fi ọkàn balẹ̀, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kankan tó gbẹ́mìí mì nínú ogun ọ̀hún. Ìwé ìròyìn Vanguard ló mú wá síta láàárọ̀ yìí. Wọ́n ní ẹ fọwọ́wọ́nú o, digbí lára wọn wà lọ́hùn-ún.
Olúwa ṣeun pé kò tiẹ̀ sí eléyìí tí a pàdánù nínú wọn.
Bẹ́ẹ̀ni.
Ìròyìn kan náà ni mo ti tún náwó gan báyìí, gẹ́gẹ́ bí a ti kà á pé ìjọba ìpínlẹ̀ Enugu ni wọ́n ti ti iléeṣẹ́ kan pa ò. Iléeṣẹ́ náà ló ṣe ọtí ògógóró ní èyí tí wọ́n ń pe orúkọ iléeṣẹ́ náà ní The Hub Integrated Services Limited, lórí ẹ̀sùn pé ó ń ba odò kan jẹ́. Odò yìí ni wọ́n ń pe odò náà ní Nvuna, ní èyí tó wà ní Nomeh níjọba ìbílẹ̀ ìlà oòrùn Nkanu ní ìpínlẹ̀ náà o. Àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ yìí tó ń rí sí ọ̀rọ̀ àyíká òun àgbègbè, ní èyí tí alámòójútó ètò iṣẹ́ ṣíṣe tó léwájú wọn, ní èyí tí ó dárúkọ ara rẹ̀ gẹ́gẹ́ bí Abia lòún jẹ́, ó ní ní báyìí àwọn ti gbé ìgbésẹ̀ akin láti ti iléeṣẹ́ náà pa ò, nítorí pé ohun burúkú gbà ni wọ́n ṣe láyìíká náà. Abia ó ṣàlàyé pé ó ní àwọn gbé ìgbésẹ̀ náà lẹ́yìn tí àwọn ìgbìmọ̀ ṣàkóso àti àwọn tó ń léwájú nínú ètò ìṣèjọba ní ìpínlẹ̀ náà, lẹ́yìn tí àwọn ṣèpàdé ní àwọn gbé ìgbésẹ̀ yìí. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní odò yìí ó fojú hàn gbangba-gbàngbà pé ohun tó léwu ni fún àwọn èèyàn láti máa mu omi yìí, nítorí pé ó di dandan wò pé wọn yóò kó àrùn àti oríṣiríṣi àìsàn pẹ̀lú bí ilé-iṣẹ́ tó ń pọn ọtí yìí bó ṣe ba odò náà jẹ́. Àwọn aráàlú tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀, wọ́n ṣàlàyé pé kó tó di pé ilé-iṣẹ́ náà débẹ̀, wọ́n jẹ́ kó di mọ̀ pé odò yìí kan ṣoṣo ni àwọn gbọ́kànlé léyìí tó jẹ́ pé omi tó ṣe é mu wò. Wọ́n ní ṣùgbọ́n ní kété tí iléeṣẹ́ náà débẹ̀ ló jẹ́ pé ohun tó bani lọ́kàn jẹ́ ni pé wọ́n ti lo gbogbo àwọn iṣẹ́, gbogbo àwọn tó fi ń ṣiṣẹ́ náà, tó fi mọ́ àwọn kẹ́míkà láti ba odò náà jẹ́, ní èyí tó sì léwu fún àwọn láti máa mú. Ìdí rèé tí ìjọba ìpínlẹ̀ náà tó fi mọ́ àwọn àjọ tó ń rí sí ètò àyíká òun àgbègbè níbi tí wọ́n ti fi gbé ìgbésẹ̀ láti ti iléeṣẹ́ náà pa kó má bàa ṣe àkóbá fún ẹ̀mí àwọn èèyàn tó ń gbé láwọn agbègbè yìí. Ìwé ìròyìn Leadership ló sì ní púpọ̀ ìròyìn láàárọ̀ yìí.
Mo kọjá lọ sínú ìwé ìròyìn Tribune láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tí wọ́n ń gbé gẹ̀gẹ̀gẹ̀ pé àyọ́ àyọ́ tó wà nílẹ̀ báyìí. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti fohùn léde o. Wọ́n ní tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ máa yọ owó ìrànwọ́ orí epo, ẹ yá ṣetán láti san owó àwọn òṣìṣẹ́ tó kéré jù tí iye rẹ̀ yóò tó 100,000 náírà, ₦100,000.
Gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí ló sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀. Ìwé ìròyìn Tribune ló mú wá síta láàárọ̀ yìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NLC, ni wọ́n sọ wípé ìpinnu ìjọba láti yọ owó ìrànwọ́ orí epo kúrò léyìí tó sọ pé yóò tẹnubodò ní oṣù kẹfà ọdún yìí, níbi wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ ọ̀hún náà káàkiri tí wọ́n sì ń ṣílẹ̀kùn fún àwọn tí wọ́n rí pé ìgbáyégbádùn ètò ọrọ̀ ajé wọ́n fẹ́ kí gbogbo ẹ̀ tún polúkúrúmuṣu lórílẹ̀‐èdè yìí. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ọ̀hún léyìí tí ààrẹ ẹgbẹ́ ọ̀hún Joe Ajaero léwájú ló sọ wípé ìjọba aláṣẹ Muhammadu Buhari èyí tó tẹnubodò láìpẹ́ yìí tó ń lọ tó máa tó kógbá wọlé, òun náà ló ti mú oṣù kẹfà gẹ́gẹ́ bí ọjọ́ tí wọn yóò yọ owó ìrànwọ́ orí epo kúrò lórí owó epo èyí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì kéde wípé àwọn ti buwọ́ lu 5,000 náírà gẹ́gẹ́ bí owó fún owó ìrànwọ́ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn ò fi bẹ́ẹ̀ kájú ìlú fún, wípé kí wọ́n lò ó láti fi ṣararin di òun kan fi lé àwọn ojú ọgbẹ́ èyí tó ṣeé ṣe kí owó ìrànwọ́ epo tí wọ́n yọ kúrò kó lè ti fà sí wọn lára. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀, ààrẹ ẹgbẹ́ ọ̀hún Ajaero sọ wípé ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà sọ wípé ṣe rí ìṣèjọba Bọ́lá Tinubu èyí tó ń bọ̀ lọ́nà yìí, wọ́n gbọ́dọ̀ tẹ̀ ẹ́ jẹ́jẹ́ kí wọ́n tọ̀ ọ́ bó ṣe yẹ kó tọ̀ ọ́, nítorí tá a bá ń ta tá a bá tọ̀ ọ́, ó ń dẹran onídìí ni. Ó ní lórí ọ̀rọ̀ ìlànà tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo, wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó láàmìlaka o, kó má bàa tún ti orílẹ̀-èdè Nàìjíríà sínú àwọn ìṣòro èyí tó peléke sí i. Wọ́n ní bákan náà ló jẹ́ pé bórílẹ̀-èdè yìí ṣe wà nínú ìṣẹ́ àti ìyà ló jẹ́ wípé tí wọ́n bá tún yọ owó ìrànwọ́ yìí kúrò, á túbọ̀ mú kinní ọ̀hún kó tún fẹjú kẹ̀kẹ́ sí i ni. Wọ́n nítorí ìdí èyí, àwọn ò tiẹ̀ fi bẹ́ẹ̀ kájú ìlú fáwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí owó tí wọ́n ń gbà gẹ́gẹ́ bí owó oṣù. Ọ̀wá ní bẹ́ẹ̀ bá ti mọ̀ pé ẹ máa yọ owó ìrànwọ́ orí epo kúrò, ẹ̀yà ti gbáradì wípé owó òṣìṣẹ́ tó kéré jùlọ tí wọn yóò máa gbà lórílẹ̀‐èdè yìí àjọ 100,000 náírà. Bí bẹ́ẹ̀ kọ́, ẹnáwó gọ́ ìwé ìròyìn Tribune tó jáde lónìí, ẹ̀rí kúlẹ̀kúlẹ̀ ìròyìn ń bẹ.
Rẹ̀mí o.
Adéolú.
Táyé ìròyìn ló kà gbàkẹ́hìndé ìròyìn.
Fún mi.
Torí pé ohun tó bá jọun la fi wéhun, èèpo ẹ̀pà ó jọ pósí ẹ̀ lérí, ọwọ́ alábàáhùn jàrán ọ̀pẹ bẹ́ẹ̀ kẹ́ ojú arúgbó jojú òkú. Adé fún ìròyìn yìí gẹ́gẹ́ bí a ti kà pé àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́kùn ìpínlẹ̀ Èkìtì wọ́n ti yarí bí ọmọ aláǹda ní àná òde yìí pé lóníwàrà ṣe ṣà pẹ̀lú ìgbésẹ̀ ndé tíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń gbé láti yọ owó ìrànwọ́ orí epo. Wọ́n ní àwọn ò gbà àyàfi bí ìjọba bá lè gbé ìgbésẹ̀ ní èyí tí yóò jẹ́ wípé ó kéré tán owó tí òṣìṣẹ́ gbọ́dọ̀ gbà ló gbọ́dọ̀ jẹ́ 100,000 owó náírà, ìyẹn ₦100,000. Àwọn ẹgbẹ́ méjèèjì yìí, ìyẹn ẹgbẹ́ Nigeria Labour Congress, NLC, àti ẹgbẹ́ Trade Union Congress, TUC, wọ́n ṣàlàyé pé ìdá 100 àwọn epo tí àwọn ń lò nílẹ̀ Nàìjíríà ló yẹ kí wọ́n máa ṣe nílẹ̀ Nàìjíríà kó tó di pé wọn yóò sọ pé àwọn fẹ́ yọ owó ìrànwọ́ orí epo kúrò. Alága fún ẹgbẹ́ méjèèjì ní ìpínlẹ̀ Èkìtì, Kọ́lápọ̀ Ọlátúndé, tó jẹ́ alága fún NLC, àti akẹgbẹ́ rẹ̀ ní èyí tí wọ́n ń porúkọ tirẹ̀ ní Ṣọlá Àdìgún, tó jẹ́ alága fún ẹgbẹ́ TUC. Àwọn méjèèjì ni wọ́n sọ̀rọ̀ yìí pẹ̀lú àwọn oníròyìn nínú ìpàdé ní èyí tí wọ́n ṣe fún ìbẹ̀rẹ̀ ayẹyẹ láti sàmì sí àyájọ́ àwọn òṣìṣẹ́ fún ti ọdún yìí pẹ̀lú àkòrí tí wọ́n pè ní ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ àti ètò ọrọ̀ ajé tó jíire. Wọ́n ní bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá sọ pé ó di dandan kí àwọn yọ owó ìrànwọ́ orí epo, ó sì di dandan fún ìjọba náà pàápàá láti lè jẹ́ pé wọ́n gbọ́dọ̀ san owó tó kéré jù fún àwọn òṣìṣẹ́ ní èyí tó gbọ́dọ̀ jẹ́ 100,000 náírà, ìyẹn ₦100,000. Ìròyìn náà jọ̀rànjọ̀ràn lógùn bí ọ̀nà tẹ́nìkan ò lè rìn tán, ṣùgbọ́n láti mọ kúlẹ̀kúlẹ̀, ẹ lọ́ọ́ mú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn The Punch tó wà ní ọkọ̀ ìròyìn gbémi náà gúnlẹ̀ sí báyìí, wọ́n ní ìròyìn tó kà tán yẹn kò tí ì tán látàrí bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó oṣù àtowó ìrànwọ́ náà lélẹ́yìí náà mú bẹnu o, níbi àwọn tí wọ́n jẹ́ olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ti ní ìmọ̀ dáadáa nípa ètò ẹ̀kọ́ kíkọ́ àwọn èèyàn tá a mọ̀ sí College of Education ni wọ́n ti ń bá ìjọba fà á lórí àfikún owó oṣù èyí tí wọ́n ṣe pẹ̀lú ìdá 40, ṣùgbọ́n tí wọ́n yọ ẹ̀ka ọ̀hún náà tì sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n ní àwa náà àṣetán láti gbà á láàbọ̀ bẹ́yìn bá ní ẹ̀ ní wọ́n kó fún wa. Ìjọba àpapọ̀ Ni wọ́n sọ ọ̀rọ̀ yìí, ni wọ́n sọ ránṣẹ́ sí o. Wọ́n ní kókókó báyìí làárọ̀ fadití, ọwọ́ tó bá ń dunni a kì í fi sábẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ni o.
Adífá fún bí àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ yìí ṣe fọ̀rọ̀ bẹ́nu níbi ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ pé òun yóò bẹ̀rẹ̀ sí ní máa san owó tuntun fáwọn òṣìṣẹ́ tí àpò wọn yóò sì wú gọ́gọ́ fún owó, látàrí bí òun yóò ṣe ṣe àfikún owó oṣù wọn pẹ̀lú ìdá 40 fáwọn òṣìṣẹ́ ọ̀hún. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ olùkọ́ tí wọ́n ń kọ́ni ní ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ni ní tí èèyàn ti ń nímọ̀ nípa iṣẹ́ olùkọ́ kíkọ́ àwọn èèyàn, ìyẹn tá a mọ̀ sí College of Education, àwọn òṣìṣẹ́ wọn ti fọ̀rọ̀ sẹ́nu o. Wọ́n ní ìjọba àpapọ̀ a máa bá yín wọ ní tuurutu, àákúrò àga pẹ̀lú yín. Bẹ́ẹ̀ bá sọ pé ẹ yọ wá kúrò nínú àwọn tó máa gba owó gọbọi yìí, wọ́n ní látijọ́ àti ń fọrùn dá, ó wá tó àsìkò tí ọbẹ̀ sọ, ẹ wá ń gba orúkọ wa tì ẹ gbọ́n ná. Báwo lọ̀bọ ṣe sorí Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé wípé àwọn owó oṣù àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ yìí, òun náà ló jẹ́ wípé ó wà lábẹ́ ètò kan èyí tá a mọ̀ sí Consolidated Public Service Salary Structure tí wọ́n gbé kalẹ̀, léyìí tó jẹ́ pé sísọ ètò owó oṣù wọn di ìgbà ọ̀tun láti túbọ̀ mú kó tún pọ̀ sí i, òun náà ni ẹ̀ka yìí wà fún.
tí náà kí ó ṣe?
Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ yìí, òun náà lọ sọ pé ìjọba àpapọ̀, nígbà tí ọbẹ̀ ti ṣètàn, wọ́n wá fẹ́ yọ àwọn, wọ́n fẹ́ yọ àwo tí wọ́n dànù kúrò. Wọ́n ní àwọn ò ní gbà. Wọ́n ní kódà àwọn tí wọ́n jẹ́ olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ ga fásitì, gbogbo wọn làwọn máa darapọ̀ táwọn sì máa gbéwó náà wojú ìjọba. Ẹ fẹ́ ka kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí, ẹ náwó gọ́ ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, ẹ kà á síwájú dáadáa ń bẹ̀.
Ó du ẹ má fi kan kẹ́kan nìyẹn.
Ẹ mo mọ̀ pé babaláwo ni.
Ìyáláwo.
Ẹ Onífàlẹ̀.
Ìyáláwo. Òkè ìyá onífá.
Ẹ wọ, ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá padà dé, ìròyìn ojú ń tó ṣì ń tẹ̀síwájú láàárọ̀. Ẹ má gbàgbé ìkànnì Àlìyámọ́yé TV and Radio, òun náà lẹ̀ ń wò tẹ̀sí ń gbọ́ rekete.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa bá wa fi èrò yín ṣọwọ́ sójú òpó ìkànnì Kẹ́ẹ̀dẹ̀ máa pín kókálé kókákó kóká gbogbo obi, nítorí gbogbo obi náà lọ́wọ́ jà ìrìn wá dé.
Ẹ mọ̀ sí ààrẹ, ẹ mọ̀ sí ààrẹ.
Ẹ ṣáà mú kalẹ̀ tòwó tọmọ, ẹ jẹ́ alọ́kọ̀ nọ́mọ̀ nǹkan tá à ń tà, tá a bá padà dé, ó ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Thousands appointed severally in their bid to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case. At Tausaf Travels have details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent racial visa, visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Taus and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for USA and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola 802 7300 or 0806 578 4060. Stop wasting peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands have been disappointed severally in their
Gbogbo aláfẹ́ tó gbayì tó ge tó bágbà kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I when we talk of top-notch fashion, quality materials and class of Ziana lẹ́tìmá Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣìí, wọn tẹ̀lé bàtà tó jiná tí àwọn aago kájọ́ tó ń ka wákàtí jọ, sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmì kámi. Èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀ mùsùlùmí ẹ̀sìn ẹ̀ gbòógì ń pa fashion nílò àlàbí ìjà àti àbáyà lóríṣiríṣi. House of Zion lẹ́wọ̀n ti rí gbogbo ẹ̀rà. House of Ziana wà ní 52 Ọlọ́ṣogbo Road, adjacent James Church, Agape Parish, Ọlọ́ṣogbo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 081656886 House of Ziana, ilé ìtajà.
Ẹ káàbọ̀ padà.
Káàbọ̀.
Ojú tó níròyìn ìròyìn, ẹ káàbọ̀ o.
Ẹ káàbọ̀.
Ẹ wá sọ pé ẹ káàbọ̀ o.
Ẹ káàbọ̀, olùkọ́ mi rè.
Sudan ló ti wá.
Ukraine wọ́n ti wá, Russia, ará Russia.
Rẹ̀mí kẹ́kẹ́ tẹ̀síwájú nínú ìròyìn ojú tó Rẹ̀mí, kí ọmọ kó gbẹ̀yìn òbí ńlàdúrà òbí.
Bẹ́ẹ̀ni.
Bí màjèsín bá wá ń tojú òbí òrí tójú òbí ẹ̀ rọ̀rùn alákejì, àpẹẹrẹ burúkú ni. Adé fún ìròyìn yìí gẹ́gẹ́ bí a ti kà á pé ọmọ akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele kejì nílé ẹ̀kọ́ ifáfitì ìjọba àpapọ̀ ní èyí tó wà ní Òtún Òkè ló ti kú báyìí. Níṣe ni wọ́n rí òkú rẹ̀ tó léfòó téńté sójú omi nínú odò adágún tó jẹ́ odò adágún àfọwọ́dá, ìyẹn swimming pool. Orúkọ ọmọ náà ni wọ́n ń pè ní Bright Akere tó jẹ́ ẹni ọdún 21. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé nílé ìtura kan tí wọ́n ń pè ilé ìtura náà ní Renew Empire tó wà ní Òtún Òkè níjọba ìbílẹ̀ Ògbíà ní ìpínlẹ̀ Bayelsa. Ṣáájú síwájú sí, ìròyìn ṣàlàyé pé ọmọ yìí ló jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ìṣirò àti àkọsílẹ̀ ohun òǹkà tó ń ṣẹlẹ̀. Ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Delta ní ìlú kan tí wọ́n ń pe orúkọ ìlú náà ní Isha. Níṣe ló wá sílé ìtura náà láti wá wẹ̀ nínú omi odò àtọwọ́dá yìí ní ìjẹta, tó sì jẹ́ pé òkú rẹ̀ ni wọ́n rí tó sì léfò téńté ní àná ní dédé aago 7 alẹ́. Ọ̀kan lára àwọn tí wọ́n jọ jẹ́ akẹ́kọ̀ọ́ ní èyí tí kò dárúkọ ara rẹ̀ fún àwọn oníròyìn, ó ní nígbà tí wọ́n rí òkú rẹ̀ ní èyí tí wọ́n gbé jáde tán, ó ní ẹpọ́n ń dà lẹ́nu rẹ̀, imú àti ní etí rẹ̀, ní èyí tó dàbí ẹni wípé wọ́n dá àpá sí òkú yìí lára. Ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́ púpọ̀. Kí Olúwa kó ṣàánú abiyamọ. Ìwé ìròyìn Leadership ló sì ní púpọ̀ ìròyìn yẹn láàárọ̀ yìí.
Ó ṣe ní láàánú pé òwe ikú odò ló ń Ó ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ọmọ 200 level, ó bani lọ́kàn jẹ́.
Ó dáa, ẹ jẹ́ a ṣe bẹ́ẹ̀ ká lọ sínú ìwé ìròyìn Tribune kí n sáré mú eléyìí kó tó di pé mo tún nawọ́ mú ìròyìn míì lórí ọ̀rọ̀ ètò ìdìbò ní ìpínlẹ̀ Adamawa. Binani sọ wípé òun yọwọ́ yọsẹ̀ nínú àwọn ẹjọ́ tó pè tako iléeṣẹ́ elétò ààbò àpapọ̀ ilé wa, Fintiri àti àwọn míì. Ọmọ oyè tó díje dupò gómìnà abẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Adamawa, ìyẹn aṣòfin àgbà Aishatu Dahiru Ahmed, ni ó ti yọwọ́ yọsẹ̀ kúrò nínú ẹjọ́ tó pe àjọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa INEC, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP àti gómìnà Ahmadu Fintiri. Ó ní ilé ẹjọ́ gíga àpapọ̀ tó kalẹ̀ sílùú Àbújá tó dá àjọ INEC lọ́wọ́ kọ́ nínú kíkéde àbájáde èsì ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní yàtọ̀ sílẹ̀ yìí, àjọ INEC ni ó jẹ́ wípé ní báyìí wọ́n ti sọ wípé ẹjọ́ èyí tí wọ́n pe tẹgbẹ́ òṣèlú PDP, tó jẹ́ pé Binani tún pe ẹgbẹ́ òṣèlú PDP àti gómìnà Fintiri, òun náà ló jẹ́ wípé ó sọ ní gbangba gbangba wípé gómìnà ọ̀hún tí wọ́n dìbò yàn léyìí tí àjọ elétò ìdìbò àpapọ̀ ilé wa òun náà ni wọ́n kà á ló sọ wípé òun ti yọwọ́ yọsẹ̀ kúrò nínú ẹjọ́ ọ̀hún. Ó ní ṣùgbọ́n nígbà ṣáájú ló jẹ́ wípé wọ́n ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò náà, léyìí tí ẹni tó jẹ́ Alága alábòójútó àjọ elétò ìdìbò ọ̀hún sọ wípé òun ló wọlé, ṣùgbọ́n tí àjọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa sọ wípé ọ̀rọ̀ ọ̀hún ò rí bẹ́ẹ̀. Nígbà tó di ọjọ́ 25 oṣù kẹrin ọdún yìí, níbẹ̀ ló gba ilé ẹjọ́ lọ láti lọ gbéná wojú àwọn ẹjọ́ ọ̀hún, lẹ́yìn tó gba agbẹjọ́rò àgbà kan, Hussainani Zakaria, gẹ́gẹ́ bí ẹni tó máa gbé ẹjọ́ rẹ̀ síwájú. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ní báyìí ó sọ wípé ṣe rí gbogbo ẹjọ́ ọ̀hún lòun ti yọwọ́ kúrò, kélégbèrègbè kélégbè Òrègbè ẹ̀ ó gbè fohùn fọlọ́hún kọ́rùn kó mọ́.
Kélégbèrègbè. Bàbá jòun gbé ká má jòun gbé. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn, ẹnu kì í sìn lára fọ́kèémù àwọn ọmọ èṣù. Gẹ́gẹ́ bí a ti kà pé àwọn ọmọ èṣù, àwọn ọmọ wòlùbísà, àwọn ọmọ kàságà, àwọn ọmọ àsànsírílì, àwọn ọmọ àsàtìsù, àwọn ọmọ àlùsì ọ̀bàyéjẹ́ tìlú gángan wọ̀lú ẹni ibi tí pọnmọ́rẹ́ léèwẹ̀ ní àwọn onísùmọ̀mí agbébọn kan ni wọ́n ti tún lọ jí ìránṣẹ́ Ọlọ́run kan gbé báyìí. Ẹni tí wọ́n jí gbé yìí ló jẹ́ ẹnìkan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Michael Ifeanyi, nílùú kan tí wọ́n ń pè ní Àsomùgbà lójú ọ̀nà Oríàgù Òbòwò ní ìpínlẹ̀ Imo lọ́hùn-ún ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti wáyé o. Èyí ló hàn dé láti ọwọ́ dáúsìsì lẹ́kùn Òkìgbè pẹ̀lú ìbuwọ́lù ẹni ọ̀wọ̀ Prince Well Nwanyanwu tó jẹ́ akọ̀wé àgbà lẹ́kùn dáúsìsì náà. Ó ṣàlàyé pé wọ́n jí ìránṣẹ́ Ọlọ́run yìí gbé lójú ọ̀nà lákòókò tó fẹ́ lọ ṣe àbẹ̀wò sí ìránṣẹ́ Ọlọ́run ní èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ta àmì òróró lórí. Ó ní lákòókò tí ó ń lọ sí ọ̀dọ̀ ẹni yìí láti lọ ṣe àbẹ̀wò sí ni àwọn ọmọ èṣù yìí ni wọ́n palẹ̀ rẹ̀ mọ́ bí ẹni tí wọ́n hìgbín lárọ̀dá òjò. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí ẹni tí wọ́n jí gbé yìí ní èyí tí ó jẹ́ obìnrin, ó ní àná ló mú di ọjọ́ 10 ní èyí tí wọ́n jí ìránṣẹ́ Ọlọ́run náà gbé tí àwọn kò sì tí ì gbọ́rù rẹ̀ rárá. Ó ní ó sì wà nínú ìgbèkùn àwọn eléṣù ènìyàn yìí. Ìwé ìròyìn Blueprint ló sì ní púpọ̀ ìròyìn láàárọ̀ yìí.
Ó yá, jẹ́ mú eléyìí kí n fi káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn The Punch. Ó ṣeni láàánú wípé ọkùnrin kan ló ti farahàn níwájú ilé ẹjọ́ lórí òjòwújowújòkà lórí pé ara ẹni ń gbóná, tí ó sì ti rí ẹ̀wọ̀n ọdún 7 he wípé ó fi ásíìdì ó fi wẹ ọ̀rẹ́bìnrin rẹ̀ tẹ́lẹ̀ rí. Ìwé ìròyìn The Punch ló mú wá síta. Ilé ẹjọ́ gíga tó kalẹ̀ sílùú Èkó, ìyẹn ní agbègbè Ìkẹjà, ló ti ní kí ọkùnrin kan tó ń ṣiṣẹ́ gbẹ́nàgbẹ́nà, Onyekachi Agu, ẹni ọdún 33, wípé kó lọ́ọ́ fi ẹ̀wọ̀n ọdún 7 o kó lọ́ọ́ fi jura látàrí pé ó da ásíìdì sí ọ̀rẹ́bìnrin rẹ̀ tẹ́lẹ̀ rí, ó dà á sí i lára, àti ẹni tó jẹ́ ọ̀rẹ́kùnrin ọ̀rẹ́bìnrin rẹ̀ tẹ́lẹ̀ rí ọ̀hún, ọ̀rẹ́bìnrin ọ̀hún náà, Aishat Adefarati, àti ọkọ tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ ń sìn yìí, Mansour Ahmed. Wọ́n ní nínú ìdájọ́ tí adájọ́ Oyíndàmọ́lá Ọ̀gálà gbé kalẹ̀ lọ́jọ́rú, níbẹ̀ ló ti fi àṣẹ òun náà balẹ̀ wípé Agu òun náà ló jẹ̀bi ẹ̀sùn olóǹkà kan lórí dídá egbògi olóró kan sí ara èèyàn léyìí tó fa ìpalára tó lagibọtọ sára ẹni náà. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ agbèfọ́ba lórí ẹjọ́ ọ̀hún, Uju Owangaze, sọ fún ilé-ẹjọ́ wípé Agu òun náà ló ṣe ẹ̀ṣẹ̀ yìí ní ọjọ́ 3 oṣù keje ọdún 2020 ní agbègbè kan, ìyẹn nílé ìtura Gàngárẹ̀ ní agbègbè Mile 12 nílùú Èkó. Ó ní Agu náà ló tọpasẹ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn tó dá ásìdì ọ̀hún sí lára títí títí, tó sì lọ tọpasẹ̀ wọn dé ilé ìtura tí wọ́n lọ. Ó ní ó ṣọ́ wọn títí títí, nígbà tí wọ́n fẹ́ jáde kúrò nílé ìtura ọ̀hún ló bá gbé ásìdì tó gbé dání ló dà á sára ọmọbìnrin yìí. Bákan náà ló dà á sí ara ọkùnrin tí òun àti ọ̀rẹ́bìnrin rẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n jọ lọ yìí. Agbèfọ́ba ọ̀hún náà ní eléyìí ló jẹ́ ìwà ọ̀daràn tó sì tàpá sí òfin ní lábẹ́ òfin èyí tó ń rí sí ìwà ọ̀daràn nípínlẹ̀ Èkó. Nítorí ìdí èyí, wọ́n wá ní kó sáré lọ fi ẹ̀wọ̀n ọdún 7 kó lọ fi jura lóní wàrà ṣèṣà, kó lọ kẹ́kọ̀ọ́. Ìwé ìròyìn The Punch ló ní ìròyìn yìí lọ́dọ̀. Bá jẹ́ a máa jowú, ká máa jowú níwọ̀nba.
Bá a bá sì rí i pé ìgbéyàwó kan wọ̀ mọ́, ká kúkú pínyà.
Ká kúrò.
Ó sàn ju ká máa dá wàhálà sílẹ̀ lọ.
Tá a bá sì ti rí pé àjọwọ́, tá a bá jọ̀wọ́ àgbò à ń filẹ̀ tó kù ní ẹ fẹ́ra yín mọ́, èwo làbọ̀ tó wá máa sọ.
Kóníkálukú máa lọ, bẹ́ẹ̀ ni.
Jẹ́ a lọ sójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, ká lọ wo àwọn èèyàn tí wọ́n ti kàn sí wa ń bẹ̀ láàárọ̀ yìí kó tó di pé a fi àwòrán wa a fi tì síbì kan.
Ibrahim Onígbìndé Ọlá Ìyàmóye, wọ́n kí wa kú ojúmọ́. Wọ́n wá sọ wípé a dúpẹ́ wípé kò sí ẹnikẹ́ni tí ó kú nínú àwọn èèyàn wa tó wà ní Sudan lásìkò yìí. Ọpẹ́ ní fọlọ́, ó tọ́pẹ́ kọ́yà.
Olúwa ṣeun. Ó jọ pẹ́ lọ, bẹ́ẹ̀ ni, wọ́n á mú ọpẹ́ wá.
Kọ́lọ́run máa ṣọ́ wa lórílẹ̀‐èdè yìí ń bà mí. Riskat Fúnmiláyọ̀, àwọn náà wọ́n kí wa. Ali Bukiyat Ọmọlára, àwọn náà kí wa pé a kú ojúmọ́, àsìkò ètò.
Tó.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kàn sí wa.
Ẹ ṣé o.
Oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Tí ò bá sí bá a sè, kò sóhun tí
Kò sóhun tí bàálà máa lá.
Ẹ̀yin là lè orí tẹ́ ẹ dúró, tí ẹ jẹ́ kí ẹ̀yin lọ́rùn tẹ́ gbé orí wa dúró, tẹ́ ẹ jẹ́ kórí wa ó máa yí kiri bíi pé kò ní control. Ẹ ṣé o, ṣùgbọ́n kò tí ì wá tán síbẹ̀.
Bí ẹni tó ní meningitis.
Èmi ò mọ̀ ń pa yẹn, kò tí ì tán síbẹ̀. Ẹ kàn já lọ sójú òpó YouTube wa, kẹ́ ẹ lọ wò wá dáadáa ńbẹ̀, ẹ gbádùn àwọn ètò wa dáadáa. Bóyá ẹ̀yin tiẹ̀ ti wá, ẹ ti miss àwọn kan, ẹ rí ńbẹ̀ dáadáa. Ẹ bá wa pín lójú òpó ayélujára gbogbo, ibẹ̀ la wà. Lórí Twitter, a wà ní ìyámọ̀yé_TV àti lórí Instagram. Ẹ bá wa pín Ẹ bá wa pín Àlìyámọ̀yé TV lórí YouTube, ẹ bá wa pín kó kálé kó kákó.
lórí YouTube náà ni. Kó kákó.
Ẹ má gbàgbé wípé tó bá di aago 5 sí 6 ìrọ̀lẹ́ òní, ètò ẹgbẹ́ ìyẹ̀wò máa wáyé. Ẹ̀ka wo la fẹ́ yà sílẹ̀ ní ẹ̀ka tó máa ṣe gbogbo wa láǹfààní náà. Títí di ìgbà yẹn, Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀.
Tó oníyan ṣeun, lọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀ tí a bá fìfẹ́ jẹ́ fún ti àárọ̀ òní alùpùpù ẹnu àjálù àrùn gbèrè orin orò. Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọ́mọ bá gúnlóyè bí òyìnbó ogun lẹ́jọ́ àgbéṣẹ̀yẹ ọmọ òlóba méjì lóye. Ẹ ṣeun, ẹ̀ ńlẹ́mbẹ̀hún.